Ǹlẹ́ o arábìnrin, bó tilẹ̀ jẹ́ wípé òfin ilẹ̀ wa ò fi àyè gba àjọ, kí ni ìdí tí o fi kérò jọ tó o wá gba owó wọn jọ ní ìwọ tí wọ́n fi ojú jọ, ó wá palẹ̀ mọ́ gbogbo owó àjọ?
Olúwa mi, ẹ bá má ṣe dá oníbàárà mi lẹ́jọ́. Nígbà tí wọ́n dá owó jọ tó oníbàárà mi sì kọ́ kájọ, tó yẹ káwọn tó kù ní sùúrù dọjọ́ kẹjọ tó máa kájọ, kí ló wá dé tí Àkóyèjọ fi gbóníbàárà mi wá sílé ẹjọ́?
Kí ló dé tà ní gbé wá sílé ẹjọ́ nígbà téèyàn gbowó àjọ tó sá lọ? Lọ́yà onísọkúsọ, ó dàbí ẹni wípé ẹ fẹ́ kẹjọ. Tó bá jẹ́ yìí lẹ dájọ́, téèyàn kan wá gbé sá lọ, kí lẹ fẹ́ sọ?
Wọn ò tiẹ̀ ní nǹkan kan tó fẹ́ sọ, nítorí gbogbo wa la mọ nǹkan tó fi ilẹ̀ wa sọ nípa ká máa dájọ́. Gbogbo nǹkan tí lọ́ọ̀yà mi bá dẹ̀ ti sọ, kò sí rọ́ńbẹ́, òtítọ́ ni wọ́n sọ.
Gbé gbogbo ẹnu ẹ lọ, sọ̀rọ̀ nìyẹn àbí sọkúsọ? Níbo ló ti ń tàkùrọ̀ sọ? Ṣé wà ládájọ́ àbí wà fún mi lọ́rọ̀ sọ? Kì í ṣèwọ ló máa sọ nǹkan tí òfin lè wá sọ o. Àti pé kí ló ṣẹlẹ̀ sówó àjọ?
Olúwa mi, àwọn ọ̀tá mi làwọn tó ń sunkún rojọ́.
Ẹ ṣé àwa ta dájọ́ là ń sunkún rojọ́? Ẹ máa gbà mí kẹ́ ẹ. Níwọ̀n tó yẹ kó yíra mọ́lẹ̀ kó máa bẹ̀bẹ̀, ẹnu ẹ sì tún yọ̀.
Ọlọ́run ò ní jẹ́ erógun ayíramọ́lẹ̀ bẹ̀bẹ̀, àjọ ni mo gbà, mí ò pààyàn. Láti ilẹ̀ mi ò lọ́rùn ẹjọ́. Ìdí nìyí tí mo fi ń pe àwọn tán dájọ́ wípé kán ní sùúrù, tó bá di ọjọ́ kẹjọ, ẹni tájọ kan máa gbàjọ.
Nígbà tí o mọ̀ pé àjọ náà sì ń tẹ̀síwájú, kí ló wá fà á tó fi jáde nínú ẹgbẹ́ àjọ lórí ẹ̀rọ ayélujára?
Olúwa mi, kì í kú sọpọ́ oníbàárà mi jáde nínú ẹgbẹ́ àjọ. Ìgbà tó oníbàárà mi lọ sọ́jà, àwọn ọmọ ọ̀sàlẹ̀ Èkó ló yọ fóònù oníbàárà mi. Nítorí náà, gbogbo nǹkan tó bá wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn kì í ṣe oníbàárà mi, àwọn tó yọ fóònù ni.
Ayé ẹ má da ọkọ mi sí nǹkan tó dáa o.
Olúwa mi, láti rí òkodoro ọ̀rọ̀, ǹjẹ́ ẹ lè fún mi láàyè láti pe fóònù lórí ẹgbẹ́ bí ó máa dún àbí kò ní dún?
Ah! Olúwa mi, àbẹ́ẹ̀rí ni àrífín ilé ìgbẹ́ tí ò bá tó bẹ̀rù kò tó ṣáájú níwájú ta ló pọ̀ wà ná tó o fẹ́ máa pe fóònù olórí ẹgbẹ́.
Agbẹjọ́rò, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ìbá dá kó ṣọ́ra gidi gan. Kí ló kàn tẹ́ ń bẹ̀?
Kí lẹ́yìn fà yín náà?
Arábìnrin, ká lè rókòdoro ọ̀rọ̀, ó yá pé fóònù olórí ẹgbẹ́.
Ǹjẹ́ ẹ ti pa fóònù yín?
Lọ́ọ̀yà, òun náà ni mò ń wà yìí.
Ṣé bí ìwọ ni wọ́n jí ni? Ó yá gbé.
Kí ló dé tẹ̀yìn náà pa fóònù?
Ọkàn mi fò ní.
Ah, tìyín ti bá yín o.
Wọ́n á lè gbé e. Gbogbo ẹgbẹ́ ló mọ̀ pé onírọ́ ni wọ́n, wọ́n ò jí fóònù wọn. Àtàwọn àtàgbẹjọ́rò tọ́jọ́ ń parọ́ bẹ́ẹ̀ bá wa dáadáa, ó lè jọ ni wọ́n.
Ó lè ní ìwọ àti àwọn ta ni tí ìbá ṣe pé ó kàwé ni, tó o bá fẹ́ kówó pamọ́, o ò mọ̀nà lè fowó pamọ́. Àtolórí ẹgbẹ́ náà tó fẹ́ máa fi mí parọ́. Olúwa mi, mo máa rọ ilé ẹjọ́ yìí kí a da ẹjọ́ yìí nù, kò sẹ́jọ́ mọ́.
Bẹ́ẹ̀ ni o, kò sẹ́jọ́ mọ́ nígbà tí ń pààyàn, owó àjọ ni mo ná.
Gbẹ́nu ẹ sọ́hun, ta ló sọ pé òpààyàn pé owó àjọ nìkan ló ná? Bóyá kó gùnkè wá kó wá dájọ́. Tó o bá panu mọ́, máa jẹ́ kó o mọ̀ pé ẹran tá a fà tá a fà tí ò já ló ń jẹ́ náà mọ̀. Ìdájọ́ mi rèé.
Olúwa mi, ẹ dúró ná kẹ́ tó dájọ́. Ṣé kìí ṣe pé ẹ fẹ́ ní kí n dáwó padà? Tó bá jẹ́ bẹ́ẹ̀, kọ́bọ̀ ò sí o, nítorí mo ti fowó ta tẹ́tẹ́.